How did we get here? Tí n bá ṣẹ̀, ò bá jọ dáríjì mi. Má jẹ́ ká ti bí báyìí parí ọ̀rọ̀ ìfẹ́ wa. Jọ.
Ọ̀rọ̀ ìfẹ́ tó ti tán àbí ni? A kì í mọ ìwúrà tí ò bá sọnù. O ò mọ iyì mi, and I've moved on.
Mi ò mọyì ẹ kẹ̀.
Ẹ bó jí láàárọ̀, o ò ní pè mí. Èyí àtẹ̀ránṣẹ́ gan o ò ní fi ránṣẹ́. Bí mo bá tún wá pè ẹ́, agídí òun ni wàá fi wà lórí aago pẹ̀lú mi. Zero effort. Wo ṣáà fi mí sílẹ̀ bí mo ṣe wà yìí o.
Ọ̀rọ̀ ẹ kúkú yé mi, àmọ́ ó bá fún mi láǹfààní kan sí, máa tún ọmọlúàbí mi ṣe.
Wọ́n ló ní o ò ṣẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀. Ẹjọ́ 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 yìí náà ni lẹ́tà lẹ́tà yìí.
Èmi náà gbìyànjú tèmi wọ̀nba náà ni. O gbọ́rọ̀ Yorùbá ni, wọ́n ní yàrá kó tó pọ̀ gba ogún ọ̀rẹ́ tí ìfẹ́ bá ti wà láàárín wọn.
Kí wá ní ẹ̀ wá kọ́ wa o, Mr. Parable?
Ah, ìfẹ́ gidi ló wà láàárín wa. Kò dẹ̀ wá máa wò ó bí ₦2 yìí ṣe máa di 2 billion. Òun léré tí mò ń sá kiri tí màá wá lè farabalẹ̀ ṣètọ́jú ẹ̀, tí màá kẹ́ ẹ dáadáa. Bí ìwọ náà ti ń ṣètọ́jú mi tó ń kẹ́ mi. Ó dà, ó dà, kí ni mo lè fi tù ẹ́ nú just for today? Ṣé owó ló fẹ́ ni? Àbí kí n fóúnjẹ ránṣẹ́? Ṣé wàá jàmàlà? Hmm? Pẹ̀lú ògúnfe. Àwọn inú ẹran ẹ lóríṣiríṣi, àbọ̀dín, ó mọ̀ kó máa ń like fùfú. Àti roundabout òun bọ̀kọ̀tọ̀, ìgbín ńkọ́, ṣó máa jẹ̀gbín?
Lómi, ṣé yẹn là ń bẹ sọ ni? Ìwọ gangan ni mo fẹ́. Ah, ó ti pẹ́.
Ó yá madam, ó ti pẹ́, màá kàn ẹ́ lára láìpẹ́.
Mr. Akànni, tó bá wù ẹ́ kó kàn, tó bá dẹ̀ wù ẹ́ kó má kàn.
Màá kàn án, mò ń bọ̀.
Ṣáà má pẹ́.
Mi ò ní pẹ́.
Kó dẹ̀ gbá màlà mi dání.
Mo ti gbọ́.
Holy Center maliti kukuliti jijiliti gbigbiliti.